Wọ́n jáde padà ń sìn.
Ṣé kìí ṣe ìta wà lọ́wọ́ rẹ̀? Ṣé ìta wà lọ́wọ́ rẹ̀?
DJ. Ládùn yìí náà. Ó ti pẹ́ o. DJ, how was now? How far you? Olúwa.
A tì mọ́ a jáde ń sìn.
Tóbi jáde.
Ọjà òde bí. Ṣé àwọn èèyàn máa wọnú òjò ṣá? Akọ́gbọ́dà.